Gómìnà Matawalle lulẹ̀ ní Zamfara, Lawal ló wọlé. Èròǹgbà gómìnà ìpínlẹ̀ Zamfara Bello Matawalle láti lọ fún sáà kejì lórí àlééfà ti forí ṣánpọ́n pẹ̀lú bí wọ́n ṣe kéde pé olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Ọ̀gbẹ́ni Dauda Lawal ló jáwé olúborí. Lawal gbẹyẹ lọ́wọ́ Matawalle pẹ̀lú ìbò 377,300, 377,726, èyí tó fi nǹkan bíi ẹgbẹ̀rún 76 ìbò tayọ ti Matawalle tó ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ìbò 311, 311,976 lòún ní. Nígbà tó ń kéde ìjáwé olúborí Lawal, adarí ètò ìdìbò náà, Ọ̀jọ̀gbọ́n Kazeem Shehu, sọ láfẹ̀mọ́jú ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 21 oṣù kẹta yìí pé èmi Ọ̀jọ̀gbọ́n Kazeem Shehu láti Federal University Birnin Kebbi nípínlẹ̀ Kebbi ni mo jẹ́ alákòóso ètò ìdìbò sípò gómìnà tó wáyé nípínlẹ̀ Zamfara. Mo kéde pé Dókítà Lawal Dauda ti ẹgbẹ́ òṣèlú PDP kúnjú òṣùwọ̀n gbogbo ohun tí òfin béèrè fún, òun ló sì ní ìbò tó pọ̀ jù lọ, torí ẹ̀ òun ló gbégbá orókè. Mo sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn fún ìpínlẹ̀ Zamfara. Ẹ ó rántí pé ọ̀pọ̀ awuyewuye ló ti wáyé lórí ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ náà. Òwúrọ̀ ọjọ́ Ajé Monde làwọn agbébọn kan lọ rẹ́bùú àwọn òṣìṣẹ́ àjọ INEC tí wọ́n ń kó èsì ìdìbò láti ìjọba ìbílẹ̀ Maradun lọ sí Gusau níbi tí wọ́n ti máa ṣe àkójọ àti àròpọ̀ ẹ̀, tí wọ́n sì jí wọn gbé. Ẹ ó tún rántí pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló wọlé ìbò sípò gómìnà nípínlẹ̀ ọ̀hún lọ́dún 2019, àmọ́ nítorí àríyànjiyàn àti ẹjọ́ tó wà ní kóòtù lórí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ wọn, ilé-ẹjọ́ tó ga jùlọ dájọ́ lọ́jọ́ 24 oṣù karùn-ún ọdún 2019, ìyẹn ọ̀sẹ̀ kan sí àsìkò tí wọn yóò ṣe ìbúra wọlé fún gómìnà, pé ètò ìdìbò abẹ́lé náà kò bófin mu. Torí ẹ̀ wọ́n yẹ àga nídìí gómìnà àdìbòyàn tuntun ọ̀hún, Ọ̀gbẹ́ni Mukhtar Idris. Wọ́n ní kí INEC gbé ẹgbẹ́ òṣèlú tí ìbò rẹ̀ bá tún pọ̀ tẹ̀lé ti APC wọlé. Èyí ló sì ṣílẹ̀kùn fún Bello Matawalle ti ẹgbẹ́ òṣèlú PDP nígbà yẹn láti di gómìnà. Àmọ́ léyìí tí kò ju ọdún 2 lẹ́yìn ìgbà náà, gómìnà Matawalle àtàwọn aṣòfin ìpínlẹ̀ kan pín gàárì pẹ̀lú ẹgbẹ́ PDP tó gbé e sípò. Ó bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC nínú oṣù kẹfà ọdún 2021. Látìgbà náà sì láwuyewuye ti ń lọ láàrin ẹgbẹ́ méjèèjì nípìnlẹ̀ ọ̀hún. Àwọn kan tiẹ̀ wọ́ lọ ilé-ẹjọ́ nítorí ẹ̀, àmọ́ kóòtù kò dá wọn láre. Wọ́n ní ẹgbẹ́ tó bá wu gómìnà ló lè bọ́ sí, pé ẹjọ́ náà kò lẹ́sẹ̀ nílẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.